Orílẹ̀-èdè Nàìjíríà wọn gbádùn rárá o. Ẹ má jẹ́ ká ti sọ̀rọ̀ lọ sọ́dọ̀ Tinubu. Gbogbo àwọn governor, tẹ́nìkan bá jáde tó bá bú wọn láàrin ọjọ́ yẹn, ọjọ́ kejì, ó pẹ́ jù láàrin ọ̀sẹ̀ kan, wọ́n mọ bí wọ́n á ṣe track ẹni yẹn tí wọ́n á gbé ẹni yẹn o, tí wọ́n á dúró dòpá àwọn fẹ́ràn ẹni yẹn lẹ́wọ̀n. Ó bú governor. Téèyàn ká bá bú ààrẹ Tinubu, bíbú nìkan nìyẹn o, bíbú ni o, pé ẹ kàn rí ẹ̀dá tí àwọn èèyàn wọ̀nyí ṣe, ẹ wá bọ́ online, ẹ bú wọn. Àwọn tí wọ́n bú bí ọmọ kọ́pà kan tó bú ààrẹ wájú òní, ẹ mọ sọ́tò 24 hours kan tó wọ́ kan tó gẹ̀ẹ́tì ọmọ yẹn ni. Ká tó wá sọ ẹni tí ò bú ààrẹ, ẹni ohun ò bú ààrẹ, ṣùgbọ́n ó gbé àdá sókè, ó ń pa àwọn tí ó yẹ kí ààrẹ ó dáàbò bò. Ẹni tó gbàdá sókè nínú ẹni tó búyàn àti ẹni tó gbé tó kóban tó ń ba tó life and properties tí ń bàjẹ́ nínú ìlú, ta ló dáràn kátètè wà náà méjèèjì? Ṣùgbọ́n ìlú yìí láti rí pé terrorist, ẹni tó ti pa ìmọ̀ye èèyàn, tó bá ti ṣẹ̀, wọ́n á dáríjì. Ṣùgbọ́n ẹni tó bá búyàn nínú ìlú yìí, tó búyàn, kò sí ìdáríjì fún, ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Orílẹ̀-èdè láti rí o. Ẹni ó bá búyàn lórílẹ̀-èdè tá a wà yìí, ó máa ṣẹ̀wọ̀n tó máa lọ àjò tí ò ní dé. Orílẹ̀-èdè láti wá rí ẹni tó yẹ pé tó ti pa ìmọ̀ye èèyàn, wọ́n wá ní wọ́n wá gbé ètò kalẹ̀, ètò ìdáríjì fún àwọn tí wọ́n ti pa ìmọ̀ye èèyàn, tó ti pa àwọn èèyàn lẹ́kún, tí wọ́n ti sọ ilé ọlá dahoro, wọ́n ti sọ ilé ọlá dahoro. Ẹ mọ̀ iye Boko Haram tí wọ́n ti fún ní amnesty ni? Ẹ mọ̀ iye bandit tíjọba orílẹ̀-èdè ti fún ní amnesty yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Nasarawa àti gbogbo àwọn North káàkiri? Ẹ mọ̀ iye amnesty tí wọ́n tún ṣètò rẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí ni fún àwọn tí wọ́n ti sọ abúlé dahoro, tí wọ́n ti pa bàbá fọ́mọ, wọ́n ti pa ìyá fọ́mọ, wọ́n ti pa ọmọ fáwọn òbí, wọ́n ti sọ gbogbo ilé dahoro, wọ́n ti sọ ẹbí dahoro, wọ́n ti sọ ilé dá, wọ́n ti sọjà, wọ́n ti sọjà tán. Àwọn tí wọ́n wá jà nílùú Ògbómọ̀ṣọ́ yìí, tán bá tún padà mọ́ wọn, tó bá yá, tún padà gbọ́ pé wọ́n fún wọn ní amnesty. Ìjọba síjú àánú wo ẹni tó ti sọ ilé ọlá dahoro. Ìjọba ń síjú àánú wo ẹni tó ti sọ ilé ọlá dahoro. Ṣé ẹ ya wèrè ni? Ìjọba síjú àánú wo ẹni tí tó ti sọ odidi ìlú di ahoro, tí wọ́n ti bà nǹkan jẹ́, tí ò ṣe tún ṣe, wọ́n ti bà nǹkan jẹ́ beyond repair. Ṣèyí Mákindé, ẹ kú iṣẹ́ o. Governor Ṣèyí Mákindé, ẹ kú iṣẹ́. Gbogbo ẹ̀yin governor ilẹ̀ Yorùbá, ẹ kú iṣẹ́. Torí pé ìkà ẹ̀bẹ̀ òun là á bẹ òṣìkà, torí pé òṣìkà níyìn o, tẹ́ ẹ̀ bá mọ̀ o. Ta'awanu alal birri wa taqwa wala ta'awanu alal ismi wal udwan. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀yin sẹ́ni dáadáa o, ẹ̀yin sẹ́ni dáadáa o, ìkà níyìn o. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kàtó àtúbọ̀ àmọ́ bẹ́ẹ̀ náà ni o, àmọ́ bẹ́ẹ̀ náà ni, tẹ̀pẹ̀tẹ̀pẹ̀ náà láti máa bẹ̀yìn, àmọ́ bẹ̀yìn tẹ̀pẹ̀tẹ̀pẹ̀ tẹ̀pẹ̀tẹ̀pẹ̀ láti máa bẹ̀yìn. Kí ló dé tọ́já sí pé tí aburú ńlá ọ̀bá tí ì ṣẹlẹ̀, ẹ̀ tí ì mọ̀ pé ó yẹ kẹ́ ẹ ṣe ń tọ́tọ́ sínú ìlú? Wọ́n pa bàbá oníbàbá, wọ́n jí àwọn ọmọ ọlọ́mọ gbé. Ìgbà yẹn ni gómìnà wa mọ̀ pé ó yẹ kóun lọ ra helicopter. Helicopter, ṣe é ya wèrè ni? Helicopter tó yẹ kí state òní, ó kéré tán, ó yẹ kí state kọ̀ọ̀kan ní helicopter bíi márùn márùn. Ó kéré tán, state kọ̀ọ̀kan ó yẹ kó ní helicopter márùn márùn fún àwọn naval, àwọn àjọ tí wọ́n jẹ́ ológun ojú òfurufú ní gbogbo ilẹ̀ Yorùbá yìí. Àfẹ́ẹ̀dẹ́, ẹ bá mi sílẹ̀kùn fọ́túnba. Ó yẹ kí Kọ̀ọ̀kan ní helicopter márùn márùn, helicopter márùn márùn. Dẹ̀dẹ̀rìn òpònú wa lọ ra helicopter lẹ́yìn medicine. This is medicine after death, medicine after death. Lẹ́yìn ìgbà tẹ̀yìn ti kú tán, ẹ wá lọ ra oògùn tẹ́ni yóò fi tí àìsàn ara rẹ̀ ó fi san. Ṣé ẹ ya wèrè ni? Ṣé ẹ ya wèrè dandan ni? Lẹ́yìn ìgbà tí wọ́n ti jí àwọn ọmọ gbé tán, ìgbà yẹn tó wá lọ ra kọ́mpútà. Owó security vote tí federal government ń fún gbogbo àwọn governor yẹn, kí ni wọ́n fi ń ṣe? Ẹbí wọn léèrè ká ní wọ́n ìsẹ́ni rè. Security vote tí wọ́n gbà, wọ́n gba ìyàláyà owó. Ẹnu ìgbà tí Tinubu tiẹ̀ tún wọlé yìí, ó fún wọn ní ìyà. Tinubu ò fi owó jẹ gómìnà kankan níyà. Where is that security vote? Kí ni tá à ń fi security vote yẹn ṣe? State kọ̀ọ̀kan ó yẹ kó mọ̀ ní helicopter márùn márùn tí wọ́n á fi máa ṣiṣẹ́, wọ́n á fi máa ṣe, wọ́n á fi máa sọ̀fẹ́ gbogbo inú igbó káàkiri. Nígbà tí wọ́n jí ọmọ gbé tán, governor Ṣèyí Mákindé ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé àwọn ń ra helicopter, pé ńgbà tí ó bá yìí di oṣù 3 sí ìsìn, helicopter ó ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́. Ṣé ẹ ya wèrè ni? Ṣé ẹ ní làákàyè ni? Security vote tí wọ́n ń fún yín, ibo lẹ̀ ń kó sí? Ibo lẹ̀ ń ná sí? Dèdèrè òpònú kan lọ́sùn State ǹjẹ́ òní ọ̀rọ̀ helicopter, wọ́n lo helicopter yẹn bóyá láàrin oṣù 2 3. Ẹ lọ bèèrè helicopter Ọ̀ṣun àrímọ̀ ààrẹ láti ìgbà tí ó ti kúrò níjọba, àbójúkẹ́ helicopter dì sí o, àbójúkẹ́ helicopter dì sí o. Helicopter tí gómìnà kan níjẹta tọ́ra kó tó lọ, where is that helicopter in Ọ̀ṣun State? Tí wọ́n bá fẹ́ campaign, gómìnà jẹta lọ́ṣun State, I don't want to mention anybody, gómìnà tó jẹ níjẹta lọ́ṣun State, wọ́n sọ fún wa nígbà yẹn pé torí gómìnà wọ́n fi helicopter campaign. During that campaign, wọ́n gbé helicopter kiri, wọ́n ní Ọ̀ṣun State ló ní helicopter yẹn. Where is that helicopter today? Bí gómìnà yẹn ṣe lọ, ààrẹ helicopter mọ́. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí ààrí ẹni bóyá wá ń bẹ, bóyá gbé pamọ́ ní o, bóyá helicopter ní problem, torí agbọ́lá àwọn time kan tán lé helicopter ní ó ní problem. Tí helicopter bá ní problem láti ẹjọ́ yìí, wọ́n àti ìṣe tán, wọ́n àti ìṣe helicopter kan láti ẹjọ́ yìí. State kankan, state kankan ní gbogbo tí ń jẹ́ Nàìjíríà kò dá helicopter ẹyọ kan ní. Àwọn tí wọ́n láwọn ará helicopter, òṣèlú náà tó fi ṣe, wọ́n ti ta helicopter. Àwa wíta ìwí nígbà tí wọ́n jí, tí wọ́n kún ọmọ, bóyá àwọn ọmọ yẹn ń bẹ ní Benin Republic báyìí, torí inú igbó tí wọ́n kún wọn gbà, igbó yẹn ọjà Benin Republic, wọ́n pa bàbá bàbá. Ìgbà yẹn ni governor Ọ̀yọ́ State wá ní ohun àwọn ti bid fún helicopter, wọ́n á gbé helicopter. Nígbà tí ọba yìí wọ́n á gbé dé, helicopter bẹ̀rẹ̀ ẹsẹ̀ láàrin nínú oṣù tí ń bọ̀, lóṣù tí ń bọ̀. Sí ọ̀rọ̀ yẹn mú ọpọlọ dání sá. This is medicine after death, medicine after death. Security forty, níbo ni wọ́n kó sí láti ẹjọ́ yìí? Gbogbo àwọn àmójútó. Mo lọ sílùú, mo lè tẹ̀tìlú China dé ni. Mo délùú China, wàláhì, ẹkún gbọ̀n mí nínú nígbà tí mo délùú China. Mi ì rí ọlọ́pàá láàrin títì nílùú China. Mi ń fojú kan ọlọ́pàá. Ọjọ́ tí mo fojú kan ọlọ́pàá, ọjọ́ tí arákùnrin kan dákú, bóyá ó ti ṣe wàhálà, ó slum ló dákú, ó wá jẹ́ ọmọ Áfíríkà, ó jẹ́ black. Ọjọ́ yẹn ẹnìkan kò súnmọ́, àwọn ọlọ́pàá ni wọ́n wá, àwọn ni wọ́n wá gbé. Ọjọ́ yẹn mo tó fojú kan ọlọ́pàá nílùú China o. Ẹ lè rí ọlọ́pàá láàrin títì o. Ọlọ́pàá ò lé ẹnìkankan kiri nílùú China o. Iná tí traffic bá mú ẹ, tó bá wù ẹ bíi ti traffic ní tí ó yọ, tí ó máa fine ẹ, máa fine ẹ. Wọn à lé ẹnìkankan kiri. Security, ó ti plant security káàkiri gbogbo náà ni. Ibi tí mọ́tò máa gbà kọjá, ibi tó bá ti yẹ kó dúró, tó bá ti kọjá mbẹ̀, Wàá kàn rí iná yẹn, wàá kàn sàpra, iná yẹn kàn máa tàn pam. Bí iná yẹn ṣe tàn yẹn, ó ti já owó, wọ́n ti fine yẹn. Bó ṣe tàn yẹn, wọ́n ti fún ọ ní fine lẹ́sẹ̀kẹsẹ̀ pé òbí ti ná, o ṣe sùúrù. Wọ́n ti yọ owó nínú àká fine tó jẹ́ pẹ̀lú pọ́ ọjà náà lẹ́sẹ̀kẹsẹ̀ tí náà yẹn ti tàn sí ẹ báyìí, wọ́n ti yọ nínú àkáǹtì ẹ. Ẹnì kẹ́kọ̀ọ́ nígbà tí wọ́n bá máa yọ owó ẹ̀ bí ẹ̀pẹ̀tẹ̀ mẹ́rin, tí wọ́n náà bá fẹ́ dolòsì, tí wọ́n yọ bí ₦500,000 ní owó rẹ̀ fúnra rẹ̀ lórí ẹ̀ máa pé má jẹ́ ń kọlu iná mọ́, má jẹ́ ń já iná mọ́, má jẹ́ ń bì ti traffic mọ́. Ọlọ́pàá ò lé ẹnì kankan kiri nínú China. Ọlọ́pàá ò lé ẹnì kankan kiri. Ìjọ tá a ti dé sí hòtẹ́ẹ̀lì nínú China, ìjọ yẹn, àwọn hòtẹ́ẹ̀lì, àwọn tí wọ́n wà ní àwọn receptionist, wọ́n gba passport wa, wọ́n scan rẹ̀. CCTV camera ó ń bẹ nínú hòtẹ́ẹ̀lì. Iwájú hòtẹ́ẹ̀lì, lójú títì, CCTV camera ó ń bẹ níbẹ̀. CCTV camera ó ń bẹ ní airport tá a ti sọ. Nígbà tá a wọnú mọ́tò nínú airport, CCTV camera ó ń bẹ nínú mọ́tò. Abọ́lẹ̀ níwájú hòtẹ́ẹ̀lì, CCTV camera ó ń bẹ níwájú hòtẹ́ẹ̀lì. Àwọn hòtẹ́ẹ̀lì, CCTV camera ó ń bẹ nínú rẹ̀. A kúrò nínú hòtẹ́ẹ̀lì, a bọ́ sí, a kúrò ní reception, a bọ́ sínú lift, CCTV camera ó ń bẹ nínú lift. A kúrò nínú lift, a bọ́ sí floor tá a ti floor tí room wá wà. Bá a ṣe ń bọ́lẹ̀ báyìí, CCTV camera òun ló tún dojú kọ wá. A tún fèsì ọ̀nà room wa, CCTV camera òun la tún fèsì. Wọ́n ti mount CCTV camera káàkiri gbogbo inú ìlú. Ẹnìkan kan ò lè lé ọ kiri. Bó o ṣe ń rìnrìn àjò ayé rẹ, wọ́n ń rí. Ní tó ń jẹ nínú yàrá rẹ, wọ́n ń rí. Gbogbo ibi tó ń wọ mọ́tò lọ, wọ́n ń rí. Bó o wà nínú mọ́tò, wọ́n ń wọ̀ ọ́. Ìjọba ìjọ ibẹ̀ yẹn, in fact, láàrin 100 ọdún, Nàìjíríà ò lè bá wọn. Kódà láàrin 200 years, 300 years, Nàìjíríà ò lè bá China. Èló làwọn ìjọba wa ò fi ṣe CCTV camera káàkiri gbogbo tí ń jẹ́ gbogbo náà lù? Èló náà fẹ́ ná? Èló náà fẹ́ ná? Tí federal government ọba gbégbèsè rẹ̀, ṣé state ò lè ná ni? Security force tí wọ́n ń fún àwọn state, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n kọ́ ọmọ lọ tán, lẹ́yìn tán kọ́ ọmọ lọ tán, wá lọ rẹ̀ helicopter. Your helicopter now is useless. Your helicopter you just bought now is useless. Lẹ́yìn ìgbà tán kọ́ ọmọ lọ tán, ṣé helicopter tí ẹ rà ní ìsìn lọ́ máa jí bàbá bàbá ní bàbá tí wọ́n pa? Ṣé helicopter tẹ́ ẹ rà ní ìsìn lọ́ máa bí tíjà tí wọ́n kọ́kọ́ pa? Ṣé helicopter tẹ́ ẹ rà ní ìsìn lọ́ máa kọ́ lọ́ máa dá àwọn ọmọ padà? Ṣé bí a tó fẹ́ negotiate pẹ̀lú àwọn bandit ni? Bandit yóò tún gbowó. Ẹni ẹ fẹ́ negotiate pẹ̀lú àwọn tí wọ́n jíyàn gbé, so àwọn tó jíyàn gbé ó tún gbowó. Lẹ́yìn ìgbà tí wọ́n gbowó, what are you doing? You are just encouraging banditry, terrorism in this country. Ìwọ̀n tí wọ́n jí ọmọ gbé, security titi yín lọ tight, security aráàlú kò tight, kò dẹ̀ kàn yín. Ìkànnì yín, ìkànnì yín. Ẹ̀ ń gba security vote, ẹ fi ń tún gbèsè ayé ara títí yín ṣe, títọ́mọ mẹ̀kúnnú ọ̀kàn yín. Ìkànnì yín. Bẹ́ẹ̀ yẹn bá jorí ahun, tó bá rí bí wọ́n ṣe pamọ́ yẹn, omi máa bọ́ lójú ẹ̀. Ó bẹ̀bẹ̀ láti leave, ó bẹ̀bẹ̀ fún kó lè ṣe bàbá àwọn ọmọ rẹ̀ kálẹ̀. Àwọn bandits wá ń ṣèjọba, kidnapper ń ṣèjọba, terrorist ń ṣèjọba, àwọn kan náà sì tún pera wọn níjọba lé wa lórí. In which you promise us to secure our life and property. Are you securing our life and property now? Àní wọ́n ra helicopter lọ́sùn, wọ́n tún ta helicopter jẹun. Wọ́n ra helicopter lọ́sùn, ó ti lọ bí ọdún 9 ní ìsìn tá a ti fojú kan helicopter lọ́sùn kẹ́yìn. Ìgbà tán bá fẹ́ ṣe campaign, ìjọba kan ló fẹ́ ṣe campaign lọ́sùn, gbogbo ayé ti mọ̀. Ìjọba yẹn lòun fowó wa, owó Ọ̀ṣun ni òkì sówó baba ńlá wọn ló fi helicopter o. Ẹ bá wa bí wọ́n níbi helicopter yẹn wà. Tí àwọn kan bá wà nínú igbó tí wọ́n dún mọ̀wúrú mọ̀wúrú nínú igbó, ṣe bí helicopter lọ bí àwọn naval, àwọn tí àwọn ológun ojú òfurufú, Tí báwọn lọ́yẹ kán kó sínú helicopter, tí helicopter bá pé bíi márùn-ún, kí wọ́n lọ kán látòrí òkè, kí wọ́n máa wọnú gbogbogbogbo yẹn káàkiri pẹ̀lú microscope. Wọ́n á wà lórí òkè, wọ́n á máa wo gbogbo inú yẹn pẹ̀lú microscope. Wọ́n á mọ ibi tí wọ́n wà, báwo ni wọ́n ṣe fẹ́. Àtẹ à ń sọ̀rọ̀ helicopter. Kí ni wọ́n ń pè é? Máṣíìnì tí a fi máa ń dáko, state mélòó ló ní bulldozer? Bulldozer tó tá a fi máa ń dáko, state mélòó ló ní bulldozer? Bulldozer ìdáko, bulldozer ìdáko tó yẹ kí gbogbo mẹ̀kúnnù ó máa jàǹfààní, gbogbo ẹni tí ọ̀rọ̀ wọ́ rí kó máa lọ local government, kó lọ máa sanwó pé mo fẹ́ yá bulldozer yóò, mo fẹ́ fi dáko, mo fẹ́ fi roko, kí wọ́n máa fowó gbà á, torí pé kò sí nǹkan ọ̀fẹ́ lórílẹ̀‐èdè yìí. Ẹni láti sanwó fún ni. Ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n promise, wọ́n fail. Security, wọ́n fail. Infrastructure, wọ́n fail. Health, wọ́n fail. Electricity, wọ́n fail. They failed us woefully. They failed individual, they failed all the citizens woefully. Kò sí ná, generator ni mo tàn látọjọ́ tí mo ti lọ sí China. Àtẹ̀sọ̀rọ̀ China, mo lọ kódò fún wa nílẹ̀ ẹlẹ́ẹ̀bẹ̀ yẹn, odidi bí ọlọ́sẹ̀ 2 tí mo lò níbẹ̀, iná ò ṣẹ́jú. Ghana ta fún níná, iná ò ṣẹ́jú ńbẹ̀. Porto Novo, iná ò ṣẹ́jú ńbẹ̀, iná ò ṣẹ́jú ńbẹ̀. Mo dé láti China ní ìsẹ̀gbọ́n tó dé sínú ooru, èmi tí mo ń gbá AC sórí tó tún tó máa mú mi báyìí. Mo dé láti China nísìnyí, mo dé sínú ooru àti adapt mọ́. Àwọn tọ́lọ́ yàn fún wa nù, àwọn tọ́lọ́ wọn bá tó yàn fún wa presently. Bóyá lọ́jọ́ iwájú Ọlọ́run lè ṣàánú wa lórílẹ̀‐èdè tí ó yan àwọn ẹni rí fún wa, àwọn tó máa láàánú, tí wọ́n á gbé program kalẹ̀, program tí ó ṣe aráàlú àtọmọ tiwọn náà láǹfààní. Ọmọ mélòó ló ń lọ sí àwọn iléèwé tí gbogbo wa lọ, irú iléèwé tí irú àwa yìí lọ? Ọmọ mélòó lọ lọ bẹ̀? Òkè òkun lọ́wọ́ wọn ti ń kàwé yìí. Ọmọ wọn ò lè kàwé lórílẹ̀‐èdè yìí, torí pé àwọn gan mọ̀ pé iléèwé orílẹ̀‐èdè yìí kò kójú òṣùwọ̀n. Wọ́n mọ̀ pé facility, ah, subhanallah jalamula yamotu. Ẹ ní láti bọ̀ tán o, ẹ ní láti bọ̀ tán o, ẹ sì ní bọ́lọ́hún dáadáa. Tractors tó yẹ kí wọ́n rà sí local government, wọ́n ra tractors. Àwọn tractors, so at least ó yẹ kí local government kọ̀ọ̀kan ní at least 50 50 tractors. Kò sí tó burú nù tí local government kọ̀ọ̀kan bá ní 50 50 tractors. Kò sí tó burú nínú tí local government kọ̀ọ̀kan bá ní 50 50 tractors. Ilẹ̀ wa dáná o, a ní ilẹ̀ tó ṣe é dáko. Àwọn èèyàn dẹ̀ ṣetán láti dáko. Ẹ̀yin lẹ́ni káwọn èèyàn máa lọ sóko. Àwọn èèyàn ṣetán láti dáko. Àwọn èèyàn tó wá wà nínú oko, wọn ní fọkànbalẹ̀ nínú oko. Àwọn èèyàn tó wá sákò nínú oko, wọ́n sá wá náà lù. Ṣebí náà lù náà tó ti wá jìyàn gbé yìí? Àwọn èèyàn wọ́n lé àwọn kidnapper, wọ́n lé àwọn èèyàn wa kúrò nínú oko, wọ́n sá fún wọn nínú oko, wọ́n tún sá wálé, wọ́n sá wá náà lù. Àwọn kidnapper tó ń lé èèyàn wá náà lù, wọ́n tún ti wá ń gbé èèyàn náà lù. Ṣebí náà lù ni wọ́n ti wá gbé àwọn principal tí wọ́n gbé àtàwọn ọmọ tí wọ́n kó lọ? Sẹ́nu oko ni, sẹ́nu oko ni. Tẹ́lẹ̀ wọ́n á ní àgbẹ̀ lọ́lá àṣejù. Àgbẹ̀ àti àwọn Fúlàní herdsmen ni wọ́n kọ́kọ́ ń pè wọ́n. Fúlàní herdsmen ni wọ́n, nígbà tí wàhálà yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, Fúlàní herdsmen ni wọ́n kọ́kọ́ ń pè wọ́n. Àgbẹ̀ ni àti Fúlàní náà ń jà. Ibi tí iṣẹ́ inú school tí àwọn ọmọ ti ń kàwé, ṣé àgbẹ̀ àti Fúlàní náà ló tó ń jà? Kò sẹ́ni tó máa rí bí wọ́n ṣe pa máa yẹn, àfẹni tó bá jẹ́ ìkà èèyàn, tó jẹ́ ọ̀dájú èèyàn ló máa rí bí wọ́n ṣe dúnbú máa yẹn. The man beg for his life. Ó bẹ̀bẹ̀, ó sun ẹkún kíkorò lọ́jọ́ tí wọ́n fẹ́ pa á. Ó sun ẹkún kíkorò lọ́jọ́ tí wọ́n fẹ́ pa á. Lẹ́yìn tí wọ́n bà nǹkan jẹ́ tán, ẹ wá lé ẹ lọ ra helicopter. Helicopter tẹ́ ẹ̀ ti kọ́kọ́ rà ń jò ní, tẹ́ ẹ̀ ti kọ́kọ́ rà helicopter tó ti yẹ kẹ́ ẹ rà tipẹ́ fún security àti ààbò ìlú.
Nígbà tí wọ́n ba nǹkan jẹ́ tán, sí helicopter tẹ́ bá wá rà ní ìsìn lọ́ máa jí ẹni tí wọ́n pa. Àníkẹ́ mọ́ helicopter yóò padà wúlò torí owó wa náà ni, owó wa ni, owó wa ni. But it's too late, it is too late láti máa gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ ti gbé sẹ́yìn, tẹ́ wá lẹ̀sẹ̀ ń ronú pé yẹ kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbé. Ṣé owó tẹ́ fẹ́ fi helicopter yẹn wọ́n ìbò lẹ kó sí tẹ́lẹ̀? Ah, kọmọ ní yẹni tí ò ní yẹnu ayé o. Àìbánibólè wí ó ní ká sọ pé ibi tí ẹni tó ní nǹkan gbé sí ọ̀dà. Gbogbo náà àti sọ nísìnyí, àti sọ tipẹ́, mo ti àti sọ sẹ́yìn. Nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation ṣẹlẹ̀, nínú àwọn nǹkan àkọ́kọ́ tó jẹ́ kí n sọpọ́ọ̀tì olóyè Sunday Igboho lórí ọ̀rọ̀ Yorùbá Nation, òun ni tí ń ṣẹlẹ̀ yìí. Mi ò sàyèdè sọpọ́ọ̀tì Yorùbá Nation. Mi ò sàyèdè sọpọ́ọ̀tì Yorùbá Nation, ṣùgbọ́n torí ọdún èní, kírun tí ń ṣẹlẹ̀ lẹ́ni ọmọ bá a ṣẹlẹ̀, kírun tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ yẹn ọmọ bá a ṣẹlẹ̀. Gbogbo táwa rò ní ẹ̀ táwa rò pé táwa náà bá support ní tó dáa. Ṣùgbọ́n nígbà tó lóye Sunday Igboho dìde, kí lè fi san fún un? Kí lè fi san fún un? Nígbà tó lóye Sunday Igboho dìde, kí lè fi san fún un? Igboho dìde, èmi, I personally, I, Comrade Akeem Amọ̀fẹ́ Ọládọ́gba, I stood by him. I stood by Chief CSI, Chief Sunday Igboho. Ó ń bọ̀, ó ń bọ̀. Nta sọ́jọ́ kìíní àná pé ń bọ̀, òun ló ti dé yìí o. Ohun tá à ń sọ lọ́jọ́ kìíní àná pé ń bọ̀, òun ló ti dé yìí. Àwọn àlédè Yorùbá, wọn àlédè Yorùbá, wọn àlé wọlé Yorùbá wá, wọ́n ti wọlé Yorùbá wá báyìí o. Kí lẹ fẹ́ ṣe? Odidi ìlú bíi mẹ́ta sí mẹ́rin, odidi ìlú bíi mẹ́ta sí mẹ́rin ní Kwara State, ó ní wọ́n ti parẹ́, wọ́n ti parẹ́, wọ́n ti parẹ́. Nígbà tá à ń sọ lọ́jọ́ kìíní àná, nínú àwọn tí wọ́n kọ́kọ́ takò wá, àwọn ará Kwara State wà nù wọn. Nígbà tá à ń sọ lọ́jọ́ ní àná pé Yorùbá Nation, Yorùbá, tí Yorùbá Nation ọba tiẹ̀ wá, ẹ jẹ́ àsùnwọ́ papọ̀ lórí ọ̀rọ̀ security. A ti gbà pé ẹlẹ́ẹ̀fẹ́ Yorùbá Nation, àwa náà sì ti, because Yorùbá Nation ṣe kì í ṣe family wa la fẹ́ gbà fún. Ṣùgbọ́n torí pé just because of insecurity ló jẹ́ máa pariwo Yorùbá Nation gbà yẹn, because of insecurity, lack of infrastructure. So gbogbo àwọn nǹkan tó yẹ kí mẹ̀kúnnù ọmọ jẹ, ẹni tó tòṣì jù nílùú China lẹ́ni tí ń lo electric bike, electric bike. Ẹ ọmọ gbogbo nílùú China, ẹni tó tòṣì jù nílùú electric bike. Means of transportation wọn very perfect. Mo fẹ́ jẹ mìíràn jẹ òsì nílùú China, mo fẹ́ wọ mọ́tò tó o bá owó rẹ̀ electric bike, àwọn mọ́tò kan bẹ tó jẹ́ bus, èló ni wọ́n ń gbà? Two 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 yuan, 2 2 yuan, 2 yuan. Anywhere tó bá lọ, tó bá ti tújú yuan 2 sínú bọ́ọ̀sì yẹn báyìí, wọ́n ti nínú agolo, wọ́n ti dé inú agolo, bá ti jù síbẹ̀ jókòó ni wọ́n á gbé níbi tó ń lọ kẹ̀kẹ́. 2 yuan bíi ₦2 wá ń bì lórí. Ó wọ́n jẹ́ owó náà torí yuan kan is ₦205, 205 òní yuan kan. 1 yuan yẹn, 1 yuan wọn, 1 yuan wọn. Ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn láàfin o, ẹ má sùn, ẹ má sùn. Gbogbo ẹ̀yin kábíyèsí wa nílẹ̀ Yorùbá, Ẹ má sun àsùndíjú láàfin o, ẹ má sun àsùndíjú láàfin o. Àti wọlé ìjọba lọ láti lọ gbé gómìnà yóò lè díẹ̀ fún wọn, àti wọ Aso Rock láti lọ gbé ààrẹ ó lè díẹ̀ fún wọn. Ṣùgbọ́n ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ ní security tó dunlẹ̀ tó, ẹ má fi ojú méjèèjì sùn láàfin o, torí pé àwọn èèyàn wọ̀nyí, wọ́n ti ní intruder láàrin wa, wọ́n ti ní àwọn tí wọ́n ń fún wọn lọ́wọ́ láàrin wa. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí Fúlàní ó láyàláyà nílẹ̀ Yorùbá kó dẹ̀ wọnú school lọ láti lọ kó, láti lọ jí àwọn ọmọ gbé àti àwọn olùkọ́ wọn. Ah. Àárín àwọn lọ́balọ́ba wa, àárín wọn ògùn superiority, èmi ni mo jù ọ́, ìwọ ló jù mí, kò jẹ́ káàrin lọ́balọ́ba ó tò. Sígbà táàrin àwọn lọ́balọ́ba wa ò tò, báwo làwa tá a wá jẹ́ ọmọlẹ́yìn àwa tí àwọn ọba ń darí, báwo láàrin wa ṣe fẹ́ tò? Àìsí ìṣọ̀kan ó ń fìyà jẹ wá. Táwọn kan bá ní ọ̀nà ahé ni ẹjẹ́ àgbà lọ, àwọn kan ò ní rárá, ọ̀nà bí ni ẹjẹ́ àgbà lọ. Ẹ dákun, àárín àwọn lọ́balọ́ba ò tò, sáàrin àwọn aráàlú báwo ló ṣe fẹ́ tò? Ẹ jẹ́ àfimọ̀ ṣọ̀kan o. Tí àwọn lọ́balọ́ba wa táàrin wọn bá tò, wọ́n á lè bá gómìnà tí ń darí ìlú wí pé interfere security vote kí lẹ fi ṣe. Gbogbo àwọn gọ́fúnà àsọpìn ni o, security vote wa ni wọ́n fi ń dán o, wọ́n fi ń gbádùn ni o, wọ́n fi ń gbádùn ni o. Oníkálukú ọ̀rọ̀ ń yábọ̀ ni mo ti máa ń sọ tipẹ́, ọ̀rọ̀ ń yábọ̀ kì í ṣe tẹnìkan. Everybody tí kìíní ìbádélẹ̀, everybody ló máa kàn. Kọ̀kàn mi kọ̀kàn mi, everybody ló máa kàn. Ní tó ṣẹlẹ̀ ní ìsinyìí, ọkàn dùn wá pípa tí wọ́n pa àwọn tí wọ́n pa àti àwọn tí wọ́n jí gbé. Kí Ọlọ́run ọba kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa, kọ́ ló mọ̀jà bọ́ sọ́wọ́ ajínigbé, kọ́ ló ń là wá, kọ́ ló ń là wá, kọ́ ló ń bá là wá, kọ́ lágbára rẹ̀ mọ̀jà bọ́ sọ́wọ́ o, kọ́ máa fi sọ̀rọ̀ sọ wa. Àdúrà àmì àmì tẹ́ ń ṣe àdúrà nìkan ọ̀ràn o, àfi kémi àti kájọ òpin kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé tọrọ insecurity tí ó fi dópin. Àwọn gómìnà wa, gbogbo àwọn owó tó yẹ kí wọ́n lò fún insecurity, kí wọ́n lò fún, kì í ṣe ìgbà tí wọ́n bá tó pààyàn lẹ́tọ̀ wa máa gbégbèsè pé ẹ fẹ́ helicopter, ẹ fẹ́ digbá, ẹ fẹ́ dagbọ̀n, ẹ fẹ́ di kòkó bàbá sásùn.
Ah, Yorùbá.
Eléyìí bá wà ló jẹ́ o, eléyìí burú púpọ̀ o, ó burú púpọ̀ o.
Mo sọ fún yín pé a ní so many ọjà nínú store. Ẹ rí pé store straight lẹ máa ń wọ. Ẹ rí pé mo tún yà báyìí, store wa tún ṣe lọ báyìí, ó lọ báyìí, ó lọ, ó lọ, ó lọ. So we have a lot of things inside. Kátọ̀kátọ̀ ní Indomie, gbogbo ẹ̀, even tẹ́ fẹ́ ra pack pack, Maggi, malt, everything ó wà ní Lady K African Store. Ẹ máa bọ̀ wá. Ẹ fẹ́ rẹ ẹja, ẹran, màálù, ògúfe, chicken, turkey, gbogbo ẹ wà ń bí. Anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí gbogbo lòwò Lady K African Store. Bóyá tẹ máa fi gbogbo lòwò yẹn náà, a máa fi sórí orúkọ wa. A lọ register gbogbo lòwò yẹn náà, ìta fi register Lady K nìkan fúnjọba Canada, a tún fi gbogbo lòwò sí. So ẹ wá ra tẹ bá fẹ́. Ẹ̀yin tẹ́ wá fẹ́ tún skin yín ṣe, no filter, no filter, see my face as e dey glow glow. Kí làṣírí ẹ̀? Àṣírí face mi, tí bá sọ fún yín pé àmì ò máa lò kankan sí face mi rọ, mo pa fún yín. Ẹ̀yin náà mọ̀ pé ó yàtọ̀. Mo ní face cream tí mo ń lò, mo ní face soap tí mo ń lò, mo ní body cream tí mo ń lò, mo ní body scrub tí mo fi scrub body mi, mo ní tí mo ń lò, mo dẹ̀ ní kí ló tún pé, body soap tí mo ń lò. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan tẹ́ máa fi jẹ́ kí skin yín kó glow, ẹ̀yin mummy mi, ẹ pè mí. Gbogbo face yín tó ti burn yẹn, gbogbo face yín tó ti ṣì, especially this weather, ó burn face. Mo jòkó sínú ṣọ́ọ̀bù ẹ̀, mo dẹ̀ ń feel ẹ pé heat yẹn ó mú mi ní ojú. So heat, nǹkan tó máa ń fà tójú ẹlòmíì fi máa ń burn yẹn, tí ẹ bá tètè máa take care face yín, at the end of the day, ojú á wá sè bí kí ibì kan pọ́n, bí pọ́n fún yàn lẹ́sẹ̀, ibì kan á rùn jọ, ibì kan á jóná. Weather ni. So ẹ need àti máa make sure wípé ẹ ń tọ́jú face yín. Bí mo ṣe wà, máa fọ face mi láàárọ̀, máa fọ lálẹ́ pẹ̀lú ọṣẹ. Kí n tó fọ, máa kọ́kọ́ fi ọṣẹ mi scrub ẹ̀. Mo ti máa sọ fún yín, even kí n tó máa ta cream tí mo ṣì ń bá àwọn èèyàn polówó, mo ti máa sọ bẹ́ẹ̀ mi ṣe máa lo àwọn nǹkan mi fún yín. Màá kọ́kọ́ fi ọṣẹ pa ojú mi, màá fi sílẹ̀.
Tí bá ṣe ń délé báyìí, kí n tó bọ́ṣọ, ọṣẹ yẹn ni máa kọ́kọ́ wọ bedroom lọ, máa fi pa ojú mi, máa ṣẹ̀ṣẹ̀ wá lọ bọ́ṣọ, máa ṣe àwọn nǹkan tí bá fẹ́ ṣe, máa wọ bedroom lọ wẹ̀. Even àárọ̀ tí bá ṣe ń jí báyìí, pé mo jí báyìí, mo lọ tọ̀, mo lọ mọ́ṣẹ́ mi, mo lọ fi pa face mi nìyẹn, títí dìgbà tí màá fi ready àti wẹ̀, tí màá fọ̀ dànù. So it always help a lot. Gbogbo àwọn dark spot nǹkan ó máa lọ. Ẹ tẹ́ lè mọ the way tí mo tẹ̀ ṣe ń treat gbogbo ẹ̀ ń sìn, because mo ń fi skin mi gan ṣe experiment láti lè mọ̀rọ̀ àwọn nǹkan tí máa tà fún yín. Ẹ mọ̀ pé mi ò ní tà nǹkan tí ò dáa fún yín. Anything tí bá máa tà fún yín, mo gbọ́dọ̀ mọ̀ pé yes, mo ti lò, mo rí bó ṣe rí, àbí mo fún yàn lò, because skin gbogbo wa ò dọ́gba, skin yàtọ̀tọ̀ síra wọn. So màá make sure pé mo fún ẹlòmíì ní product yẹn pé ẹ wo, ẹ lo product yẹn, jẹ́ kí n mọ bó bá ṣe rí lára yín, lẹ́yìn tí mo mọ̀ pé yes, skin èmi àti wọn ò rí bákan náà. So bó ṣe jẹ́ ní ẹ̀sọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn cream tó dáa, ẹ fẹ́ pupa jù mí lọ, ẹ fẹ́ glow dáadáa, ẹ pè mí. Cream wà tẹ́ máa lò, tẹ́ dẹ̀ máa dúpẹ́, tẹ́ ní regret. Tó bá dẹ̀ jẹ́ knuckle ni, knuckle máa stubborn. That is why tẹ́ bá lo anything sí knuckle yín, ẹ gbọ́dọ̀ take patience. Knuckle máa stubborn. Mi ò mọ̀ bóyá kámẹ́rà máa jẹ́ kẹ́ rí knuckle mi dáadáa. Tẹ́ bá wo knuckle mi dáadáa, ẹ rí pé ó ń yàtọ̀, ó ń yàtọ̀. Mo dẹ̀ ti ń lo treatment sínsìn, this is 2 weeks, but mo rí pé yes, ó ń fún mi ní result tí mo fẹ́. Mo rí changes. Gbogbo àwọn ibi iná tó wà lọ́wọ́ mi bíbáyìí, which I don't expect pé ó tiẹ̀ lè ṣí, kò kí fi bẹ́ẹ̀ show lórí program. Gbogbo bíbáyìí ó ń ṣí. Ẹ mọ̀ kéèyàn ṣí nǹkan gbóná, kí ewu gbígbóná kó múyàn lọ́wọ́ ẹ̀hẹ́ láti so many years, ó ṣẹ̀ṣẹ̀ ṣí fúnra mi. Mo ẹ̀ṣẹ̀ ń nobody to recommend the cream tí mo lò fún. I recommend it myself. Mo mix the cream tí mo lò sí knuckle mi fúnra mi. So ẹ̀yin tẹ́ bá need àwọn something like that, tẹ́ dẹ̀ máa rí good result, but kì í ṣe ọrí ọrí. Knuckle wa máa strong gan, ó máa ń yí. Ẹ dẹ̀ mọ̀ pé a lè tún para tán sìn nísinsìnyí, ká tún tọwọ́ bomi, ká tún fọ́ dànù. That is why tẹ́ bá dé ṣọ́ọ̀bù mi sìn, ẹ rí knuckle cream mi ṣọ́ọ̀bù, ẹ rí nílé, because tí bá lọ sí washroom, màá wash ọwọ́ mi. So tí bá dẹ̀ ṣe wash báyìí, màá gbé knuckle cream mi, màá fi sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbà míì tí bá wà lórí program, tẹ́ bá mi tí mò ń ṣe báyìí, tí mò ń ṣe báyìí, knuckle cream mi ni mo fi ń pa ọwọ́ mi. Ó dẹ̀ fún mi ní good results tí mo lè proud of it, tí mo lè fi polówó ọjà fún yàn. Ìwọ tó bá máa ta cream, skin tẹ́gan gbọ́dọ̀ ṣe é rí. Òun ló ṣe máa lẹ́ni bá máa dáṣọ fún ni tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá nídìí cap yìí, mo ní wọn lóríṣiríṣi, mo ní wọn lóríṣiríṣi. Èèyàn tí ò bá ṣe ń lè lò. Ẹ wò mí, mo ṣe wáyé sìn, mo dé another cap sísàlẹ̀ ṣẹ́tírí. So ẹ̀yin tẹ́ bá need àwọn something like this, just contact me. I have them in different different colours. Mo dẹ̀ tún láwọn oríṣi mi. Ẹ má gbàgbé láti bá mi like ètò yìí, ẹ bá mi share opinion titi yín lórí gbogbo ìbéèrè tí bàbá mi Kọ́lá Olóòtú béèrè àti gbogbo nǹkan tí bàbá wa alágbára ilẹ̀ Yorùbá tí àwọn náà sọ. Ẹ bá mi opinion titi yín lórí gbogbo ẹ, ẹ bá mi kọ sí comment section. Ìyànjú tẹ bá fẹ́ gbà wọ́n, ẹ bá mi kọ sí comment section. Ohun tẹ bá tún fẹ́ sọ fún àwọn alágbára tó kù láti tètè bọ́ síta kó tó pẹ́ jù, ẹ kọ sí comment section. Ojú òní tí wàá máa rí yín pẹ́. Ire o.